Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí a bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Salami, Aláàfin Ìṣẹ̀ǹbáyé, President fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture, AATC. Nǹkan tẹ́mi máa ń ṣe lórí social media ò ní pé mo máa ń kọ́ ọmọ Yorùbá lápapọ̀ ní àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò nígbà ayé wọn tó fi dàbí pé ìgbà tiwọn ó tún dáa ju ìgbà tìsínyìí lọ, pàápàá jùlọ ewé àtegbò. Ní tí mo fẹ́ sọ̀rọ̀ lérí lórí lénìí, òun náà ni oògùn kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń wá nílẹ̀ Yorùbá, tẹ́lòmíì sì ti gbìyànjú oríṣiríṣi ọ̀nà tó ti padà gbà pé irọ́ ni, Yorùbá ò ní oògùn náà lọ́wọ́. Kí ni oògùn náà? Oògùn náà ni kí nǹkan ọmọkùnrin kó ju bó ṣe wà lọ. Yálà nǹkan ọmọkùnrin ó tínrín, a fẹ́ kó sanra, àbí ó kúrú, a fẹ́ kó gùn. Ìjẹ́ ọ̀nà àbáyọ wà lórí ẹ̀? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ post làwọn èèyàn náà ti rí tó ń sọ ọ̀rọ̀ oògùn kí nǹkan ọmọkùnrin kó tóbi ju bó ṣe wà lọ. Ó tiẹ̀ pọ̀ nínú àwọn fídíò táwọn obìnrin máa ń ṣe. Àwọn ọkùnrin á sáré rush bí ìgbà tó jẹ́ pé ẹni tó ń sọ ó mọ ohun tó ń sọ. Ṣùgbọ́n tẹ bá wòye, ẹ rí pé gbogbo ẹ̀ náà àbálọ àbábọ̀ irọ́ náà ni. Mo wá kí ẹ kú kàlẹ́ ibi tó ti fẹ́ gbọ́ òótọ́ nípa kí nǹkan ọmọkùnrin kó tóbi ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ibi tó ti fẹ́ gbọ́ òótọ́, mo kí ẹ. Mo bá ẹ dúpẹ́ pé ìwọ náà ò bá fídíò Dr. Lekan Salami ò bá pàdé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé ṣé oògùn kí nǹkan ọmọkùnrin tóbi ju bó ṣe wà lọ, ìjẹ́ ó wà àbí kò sí? Ìdáhùn sí ìbéèrè náà ni pé kò sí, bẹ́ẹ̀ sì ni ó wà. Kí ló dé tí mo fi ní kò sí ni pé ṣe rí bí Ọlọ́run bá ṣe dá nǹkan ọmọkùnrin àbí èyíkéyìí ẹ̀yà nínú ara ẹ̀, bọ́lọ́run bá ṣe dá òun náà ni ó wà. Iṣẹ́ Ọlọ́run kò ṣe tú wò, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe bí Ọlọ́run ṣe dá nǹkan ọmọkùnrin wa ló wà lónìí. Ìdí ni pé àrùn ó ti ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọmọkùnrin àwọn èèyàn kó máa súnkì. So ìwọ tí o wá ń wá òògùn kí nǹkan ọmọkùnrin kó ju bó ṣe wà lọ, kọ́kọ́ yẹ ara ẹ wò. Ìjẹ́ bọ́lọ́run ṣe dá ẹ, ìjẹ́ bẹ́ẹ̀ ló wà? Ìjẹ́ ó ti tóbi tẹ́lẹ̀, ó wá ń ṣàdédé súnkì ni, àbí bó tiẹ̀ ṣe wà láti àárọ̀ ọjọ́ ẹ, bẹ́ẹ̀ náà ló ṣe wà? Tó bá ṣe pé bọ́lọ́run ṣe dá ló ṣe wà, tó bá lo ohun tí mo fẹ́ sọ yìí, ó ṣeé ṣe kó yàtọ̀ díẹ̀ tó bá jẹ́ pé bọ́lọ́run ṣe dá ló ṣe wà. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé ó ti kó wọnú dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé àrùn kan ló fà á. Àrùn náà Yorùbá máa ń pè ní àsúkì. Àtọ̀sí òun ló ń bí àsúkì. Àsúkì fúnra rẹ̀ gan kì í ṣe àrùn. Wọ́n fi ṣàpèjúwe bó ṣe ń jẹ́ kí nǹkan ọmọkùnrin kó súnkì ni. Kò wá sí ohun tó ń fa àsúkì bí kò ṣe àrùn oríṣiríṣi tó jẹ́ àrùn ìbálòpọ̀ tá à ń kó lára ọkùnrin sóbìnrin tàbí obìnrin sọ́kùnrin. Ìwọ tó bá yẹ pé àsúkì ló fa tiẹ̀, òun ni òògùn yìí máa ṣiṣẹ́ dáadáa fún jù. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé bọ́lọ́run ṣe dá bẹ́ẹ̀ náà ló ṣe wà. Bóyá àti kékeré òun náà nìkan ọmọkùnrin yẹn ló ti kéré, tí ìwọ bá ń lò yóò yàtọ̀ díẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé àsúkì ló ń dà láàmú, kí ló máa fi mọ̀ pé àsúkì ló ń da ìwọ láàmú ni pé nǹkan ọmọkùnrin tó ti tóbi tẹ́lẹ̀, tó wà normal, tó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní kó wọlé tó fi kú kékeré, ìyẹn náà ń pè ní àsúkì. Ẹni tí ọ̀rọ̀ mi bá yé, ìtumọ̀ ẹ̀ ni pé méjì ni nǹkan ọmọkùnrin kéré, méjì ló pín sí. Àwọn kan wà natural, bọ́lọ́run ṣe dá ẹ, Ọlọ́run ò dá kó tóbi àbí kó sanra àbí kó tínrín, bọ́lọ́run ṣe dá láti bẹ̀rẹ̀ náà ló wà, ìyẹn àwọn kan. Àwọn ẹlẹ́ẹ̀kejì ni àwọn èyí tó yẹ pé ó ti tóbi tẹ́lẹ̀ ṣùgbọ́n ó wá bẹ̀rẹ̀ sí ní kó wọnú. Èyí tó tóbi tẹ́lẹ̀ tó ń kó wọnú yẹn, oògùn tí mo fẹ́ sọ yìí á ṣiṣẹ́ fún tí yóò yọ jáde dáadáa. Tá a bá fẹ́ ṣe oògùn yìí, ẹ jẹ́ ká wá èso kan tí Yorùbá ń pè ní pàǹdọ̀rọ̀. Oògùn tí mo fẹ́ sọ yìí, àìmọye èèyàn ló ti jẹ́rìí sí, pàápàá jùlọ nínú ẹgbẹ́ wa, wípé á oògùn tó ń ṣiṣẹ́ dáadáa ni. Tá bá ti rí pàǹdọ̀rọ̀, ibi ṣóńṣó ìdí pàǹdọ̀rọ̀ á gé díẹ̀ ńbẹ̀.
Ibi ṣóńṣó ẹnu pàǹdọ̀rọ̀, á gé díẹ̀ náà, á gé ńbẹ̀. Tá bá wá ti gé tán, á wá gún. Tá bá ti gún díẹ̀, á mú ìgbín agbónu, á fi sínú omi kó fi lè ràn jáde, á wá fi sórí igi kan. Tá bá ti fi sínú omi tó ràn jáde, tó wà lórí igi, tó ṣe bí ẹni tó fẹ́ máa lọ, á wá fi àdá, á fi gé lẹ́ẹ̀kan náà. Tá bá ti fi gé lẹ́ẹ̀kan náà, á jù sínú kíní pàǹdọ̀rọ̀ tí mo sọ pé ká gún. Á wá gún gbogbo ẹ̀ tí ó fi kúnná. Bá bá ṣe ń gún, á máa sa sátẹ́gùn. Bá bá ṣe ń gún, á máa sa sátẹ́gùn tí ó fi kúnná dáadáa. Tó bá wá ti kúnná, ẹ wá jẹ́ ká dà pọ̀ mọ́ òrí. Tá bá ti dà pọ̀ mọ́ òrí, ó ti di òògùn. A máa fi wọ́ nǹkan ọmọkùnrin náà, a máa fi wọ́ jáde síta. A ní wọ́ sínú ìta, òun lá máa wọ́ síbi pé à ń fa nǹkan pé kó ràn jáde padà. A wá ṣe léraléra bẹ́ẹ̀ fún ọjọ́ 11. Láàárín ọjọ́ 11 yìí, a gbọdọ̀ bá obìnrin ní àjọṣepọ̀. Tó bá di ọjọ́ 11 yẹn, ká wá wò pé ìjẹ́ bó ṣe wà tẹ́lẹ̀ náà ló wà. Tá bá rí pé kò tíì tó bá ṣe fẹ́, á tún mú ọjọ́ 11 míì, á tún lò. Àsìkò tá bá ń lò yìí, a kì í bóbìnrin lájọṣepọ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, nǹkan ọmọkùnrin náà yóò jọ jáde sí bí a bá ṣe fẹ́. Tó bá jẹ́ pé bọ́lọ́run ṣe dá ni, ó ṣe é ṣe kó jẹ́ pé á yàtọ̀ díẹ̀ ni, kì í ṣe pé ó máa gùn nànànà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ti da tẹ́lẹ̀, ó wá sákónú ni, á padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Tó bá padà sí bó ṣe wà tẹ́lẹ̀, tó bá wá wù wá, á dáwọ́ òògùn yìí dúró. Ṣùgbọ́n tá bá tún fẹ́ kó tóbi díẹ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, á tún padà máa lò ó tó yẹ pé tó bá ti tẹ́ wa lọ́rùn, á dáwọ́ ẹ̀ dúró.